Ọkùnrin kan mà ló ti ké gbàjarè wípé kí gbogbo ọmọ Nàìjíríà kó má gba òun, kó ṣàánú òun, wípé níṣẹ́ lọ́wọ́n aráalé òun mà lọ dìmọ̀pọ̀ tí wọ́n sì lu òun ní jìbìtì ₦75 million, wípé ilé kan náà mà fi ṣe sábàbí láti lu òun ní jìbìtì. Lẹ́yìn ìgbà tó wá gbá òun ní ₦75 million tán, inú wọn mà tún dìmọ̀pọ̀ wípé tóun bá tún sọ̀rọ̀ sókè jù, wípé wọ́n mà máa gba ẹ̀mí òun lójijì ni. Òun lòún ṣe wá wò wípé kò mà sí ṣíṣe kò sáì ṣe, kó mà yá pariwo ara òun síta ni, kó tó di pé òun ẹbí òun wọ́n máa gbẹ̀mí òun lójijì, tí wọ́n sì tún gba owó òun lọ, tí wọ́n sì ní jẹ́ kí àwọn ọmọ òun àtìyàwó kó rí owó òun gbà padà mọ́ lọ́wọ́ wọn. Òun lòún mà fi pariwo síta. Ọ̀rọ̀ yìí mà lékenkà tó sì ń jọni lójú wípé àwọn aráalé èèyàn tún lè dìmọ̀pọ̀ láti gba ₦75 million lọ́wọ́ èèyàn, nípa bí wọ́n ṣe dìmọ̀pọ̀ láti fi ilé kan dẹ́gẹrẹyẹ fún òun wípé ilé òun mà òun ní. Ẹ má mà jẹ́ ń dé ìtàn pẹ́nu, ẹ mà tún fìkàlẹ̀ sí kẹ́ ẹ tún àwọn fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ súnmọ́ wájú. Yàyàyàyà, Ọlọ́run, àwọn ọ̀gbá ni wọ́n wá sí ìrànlẹ́ yìí. Àbá gan já. Ẹ kalẹ́.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o.
Ẹ wá bá mi sọ̀rọ̀ sókè tí gbogbo àgbáyé yóò fi gbọ́ yín.
Orúkọ mi ní Muritàlá Adémọ́lá ọmọ Ṣàngódóyin.
Muritàlá.
Ṣàngódóyin.
Adé.
Mọ́lá.
Mọ́lá ọmọ Ṣàngódóyin.
Ọmọ nímọ̀tà Nìkẹ́.
Ọmọ nímọ̀tà Níkẹ́.
Bẹ́ẹ̀ni, yálàpẹ́ ní kòkó Yemẹtu.
Ee ee, màmá ń kọ́?
Ọmọ ti kú.
Ee, Ọlọ́run bá fọ̀run kẹ́ màmá, Ọlọ́run bá fọ̀run kẹ́ màmá. A rí lóye tó kọ́kọ́ alátẹ sí òsì.
Ó wà o.
Ẹ bá ń gbẹ́nu sí dáadáa ni.
Bọ́ sọ̀rọ̀ 419 ni o. Àwọn 419 ló lọ ṣe awúrúju ìwé tí màmá fún mi ní pé kí n kọ́lé.
Ẹ̀dúró, àwọn èèyàn rò pé ah, bó ni ọ̀rọ̀ kọ́kọ́ alátẹ tó ṣe wá di ọ̀rọ̀ 419 kìíní kan. Ẹ gbé wa débẹ̀. Ẹ má bẹ̀rẹ̀ láti pé ẹ bọ́ sọ́wọ́ 419. Àwọn tẹ́ ń sọ yìí náà.
Àwọn ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi wọ́n lọ ṣe awúrúju ìwé.
Fámílì kìíní.
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀gbọ́n yín.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ ìyá mẹ́fà mẹ́fà ní lọ́wọ́ ìyá yín.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ṣàlàyé bó ló ti jẹ́.
Ẹ ṣe bóyá jẹ́ rèé. Ìgbà tí mọ̀mọ́ wà Ìgbà tí mọ̀mọ́ wà láyé, wọ́n fi yọ̀ǹda ìwé yẹn fún mi pé kí n máa kọ́ ibẹ̀ lọ.
Kílé tẹ̀ ń sá fún máìkì.
Mo máa sọ fún ọmọ mi pé tẹ́ni kí n máa kọ́ lọ yìí ṣáà níjà lọ́jọ́ iwájú mọ́ làlejà kí n máa kọ́ lọ pa yóò ṣe tètè mi. Bá a ṣe bẹ̀rẹ̀ sí bá mi jà lẹ́yìn mẹ́ta yìí, mo rí pé àwọn ayé dìde lẹ̀ pẹ̀lú mi.
Àwọn ayé.
Àwọn èèyàn tó jẹ́ ọmọ Nàìjíríà kó wá gbà mí lẹ̀ lọ́wọ́ 419. Wọ́n á lọ ṣe awúrúju ìwé yẹn fún àwọn tó fẹ́ táwọn tó gbowó lọ́wọ́.
Àwọn wo ni 419 tẹ̀ ń sọ yìí?
Tàfíkì Bọ́jẹ́.
Má ti Sáwọn ẹ̀gbọ́n yín ni 419?
Tó wà ní Yemẹtu. No, Tàfíkì Bọ́jẹ́ lẹ́jẹ̀ tí wọ́n gbé fún tó gbowó lọ́wọ́ àwọn èèyàn tó lọ ṣe awúrúju ìwé tó fi ta ilé ọ̀dọ̀ mi. Ilé ọ̀dọ̀ mi kì í ṣe lẹ́ẹ̀kan lé méjì ni. Ní Yemẹtu Olóyèdè ní orúkọ ẹ̀gbọ́n Mọ̀rúfù Ṣàngódóyin.
Ìwé wo ló fi tà á?
Wọ́n lọ ṣèwé photocopy, wọ́n mú wá sí bí báyìí. Ṣe ìwé tó wọ̀ ìwé original ní lọ́wọ́ mi, wọ́n lọ ṣe awúrúju.
Ìwé ìwò lélẹ̀?
So plan yìí sọfíà lélẹ̀.
Survey.
Kí ní bí tí mo mọ̀ fún mi kó tó kú nìyẹn.
Eléyìí màmá fún yín?
Bẹ́ẹ̀, kó tó kú. Ìgbà tí wọ́n kọ́ Bí tí wọ́n mọ̀ fún mi nìyẹn.
Eléyìí màmá fún yín?
Lẹ́yìn ìgbà yẹn, ìgbà tí wọ́n fún mi tán ni mo lọ ṣe ìwé mo fi ṣe ń council lélẹ̀, receipt wà ń bẹ̀ tẹ́ wá yẹ̀ wò pẹ̀lú gbogbo ẹ̀. Lẹ́yìn ìgbà yẹn tí wọ́n rè ìgbà tí mo ṣe púpọ̀ láwọn ẹ̀gbọ́n yẹn sá fún mi. Ó yẹ kí n ti wà nílùú èbò bí ọdún bí ẹ̀ẹ̀mejì ẹ̀bẹ̀ mẹ́ta. Mo ṣe iṣẹ́ bábìsàlù, mo ní bábìsàlù mẹ́rin. Lẹ́yìn ìgbà yẹn, mi ní chairman Ìbàdàn North.
Kí ló dé tẹ̀ lọ?
Tí ó yẹ kí n lọ ní pé mo láti tọ́jú mọ̀mọ́ yẹn, torí mọ̀mọ́ yẹn ti wà lóde mo láti parí ilé yẹn. Gbogbo wọn wò mí gbà tí mo ń kọ́ ni tó jẹ́ olóyè yẹn gbà yẹn, mo sọ fún un ẹyọ kan tó kọ́ ń gbà yẹn ṣe lówó ẹyọ kan yóò wà lórí fóònù mi yẹn. Tí wàá débẹ̀ máa bá owó wọ tó wàá dé mi lábẹ́ nípa lọ́gbọ́ lọ Stone Church ní Yemẹtu ní ibi aláwàdà ní bọ́jẹ́ Tàfíkì ló lọ gba owó lọ́wọ́ àwọn yẹn. Máa ní mo ti kọ́ wájú ilé yẹn tí a wọ orí fóònù àbí ilé yẹn.
Èwo lélẹ̀?
Pépà lé yìí ni, pépà lé mi ni wọ́n ṣá lọ ṣe awúrúju fún àwọn ẹni yẹn.
Pépà ló tó báyìí.
Bẹ́ẹ̀ ló tún kù sí sà pẹ̀lú agreement.
Eléyìí ti pẹ́.
Àṣẹ sà, ẹ wá rí tọwọ́ wọn wò ń bí báyìí, wọ́n máa ń parọ́ tí ò yẹ wọ́n pa ń bí báyìí bọ́ nídúró tí wọ́n pa ní ìsìn àwọn tó wà bí náà gẹ̀ẹ́tì irọ́ tí wọ́n pa.
Ta ló nílẹ̀ tẹ́ ẹ kọ́lé sí?
Mo nílẹ̀ tí mo kọ́lé, màmá mi yọ̀ǹda lẹ̀ fún mi. Ìwé Màmá mi ló nílẹ̀, wọ́n ti yọ̀ǹda ẹ̀.
Màmá yín ló nílẹ̀. Wọ́n wá yọ̀ǹda rẹ̀ fún yín.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ṣèwé fún yín.
Wọ́n ṣe fún mi, ìwé nìyẹn sà.
Màmá yín ṣèwé fún yín.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀ ní lọ́wọ́ mi yìí. Ṣé wọ́n lọ ṣe awúrúju fún mi, wọ́n lè ṣe awúrúju. Mo ní à wọ́n ò ta, wọ́n ò ta, wọ́n kọ́ rò sí ó tẹ̀ kó parọ́ pé 10 million lòún tà á, 75 million ló tà.
Èló?
75 million ló tà.
75 million.
Bẹ́ẹ̀ ni.
Ah, èyí wá fún yín bẹ́ẹ̀.
Kò fẹ́ mi ní nǹkan kan bẹ́ẹ̀ o. Owó lòun ó fún mi 1 million, mímí gba 1 million mi lè ta lé mi. Ṣọ́ọ̀bù bíi 13 ló wà níbi orí ilẹ̀ yẹn.
Ṣọ́ọ̀bù 13?
Bẹ́ẹ̀ ni, ló wà níbẹ̀. Ojúlé 10, mẹ́wàá, márùn lókè, márùn nísàlẹ̀.
Ẹ tí máa gbé bẹ́ẹ̀ àbí?
Bẹ́ẹ̀, mò ń sùn gbogbo ẹ̀jẹ̀ pẹ̀lú ìyàwó àtọmọ mi.
Bó ṣe wá ta lé mọ́ yín lórí?
Mi ò mọ̀, ó tà lẹ́yìn ló lọ ṣe ra wúrú ju.
Ah, kán wá lé yín kò níbẹ̀ ni?
Mi ò lẹ́kọ̀ọ́ mẹ́, mi ò lẹ́kọ̀ọ́, máa fọ́ fojú oṣù orí yọ mí ká tó mọ̀.
Ṣé ẹ sì wà ń bẹ̀ báyìí?
Bẹ́ẹ̀, mo wà lágbára.
Ṣùgbọ́n wọ́n ti tà á.
Wọ́n làwọn ti tà á, èmi ìwà wọ́n ta lè tèmi, mi ta lè tèmi.
Wọ́n làwọn ti tà á.
Wọ́n làwọn ti tà á. Mi Wọ́n ti gbowó, wọ́n ti lọ ti náwó, ti lọ ra nǹkan oríṣiríṣi ń bẹ̀.
Wọ́n ti gbowó. Ah.
Èmi ò ta lè tèmi sa o. Mi ta lè.
Ee.
Ẹ̀yẹ́ ń bẹ̀ sà.
Ẹ̀yin mẹ́rin lẹ́ ń gbé bẹ̀?
Èmi àtọmọ mi àtàwọn tenant mi lájọ wà.
Ẹ gba tenant bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Ọdún wo lẹ ti kọ́lé síbẹ̀?
Ah, ìsọ́ba bíi 15 years mo ti kọ́.
Tẹ́ ẹ ti ń gbé bẹ̀?
Bẹ́ẹ̀, wọ́n á lọ ṣàwúrú jùwé. Inú mi dùn pàtó gbogbo èdè kélébé wà gbogbo wọn wà ń bẹ̀ tí wọ́n rí tí wọ́n gbé wá, àwọn náà kàn lè sọ̀rọ̀ lórí ẹ̀ wò ní. Ẹ wo ní Mi ṣáà lè ṣe ilé sà ọdún ní ẹ wo ẹwọn tó wà lọ́wọ́ wọn náà wò ń bí báyìí.
Ìwé ẹ́.
Wọ́n ní olórí Yọmí ò lè ṣe nǹkan fáwọn pé ọkọ tìyàwó nìkan wọ́n ń ṣe. Màá ní mi kọ́kọ́ gbọ́ orí Yọmí. Wọ́n ní wọ́n làwọn sùn mí kọ́ọ̀tù, wọ́n làwọn sùn mí kọ́ọ̀tù mi ìsàmú.
Ẹ awulẹ̀ ń lọ kóòtù tẹ́lẹ̀ pẹ̀lú eléyìí náà.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, pẹ̀lú eléyìí náà awulẹ̀ ń lọ kóòtù.
Wọ́n ní orí Yọmí ò jẹ́ kankan sà.
Ẹ wo ẹ gbogbo yẹn àwọn ọ̀nà palaba ẹ kò tó bẹ́ẹ̀ kàn sọ báwọn fún wa, wọ́n lè máa sọ lẹ́yìn ni. Ah, ah.
Ẹ sà.
Ẹni ó bá bú wa, ẹ ṣe sùúrù bàbá. Ẹni ó bá bú wa lẹ́yìn kófà ni, ẹni ó bá bú wa lójú wa ò ní farare lọ. Ah, ẹ o pé ó lè bú wa lẹ́yìn, ìfà ló kó mọ́, ó bá bú wa lójú wa, wàláhì ò lè farare lọ.
Ẹ sà.
Ẹ o.
Ẹ orúkọ àwọn ẹ̀gbọ́n mi yẹ̀ rèé, ẹ jẹ́ kí n sọ fún yín.
Yes, ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ yóò yé yín tààrà bí? Èyí tí bàbá yìí sọ rèé o. Wọ́n ní màmá àwọn ló nílẹ̀, ṣùgbọ́n lójú ayé màmá àwọn ni wọ́n ti fún àwọn nílẹ̀ yìí tí wọ́n sì ṣèwé lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá kọ́ ilé síbẹ̀.
Èmi mo kọ́.
Àwọn ẹ̀yin fúnra yín lẹ kọ́ ilé yẹn.
Mo kọ́, mo ṣe àwọn aláìrí wà bíríkì.
Ní ọdún 15 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti ń gbé bẹ̀.
Bẹ́ẹ̀, mo gbé tí mo sùn.
Ibẹ̀ náà lọ́ sì ń gbé dì sí Wọ́n láwọn ẹ̀gbọ́n àwọn wọ́n á lọ rèé bá ẹ́jẹ̀ǹtì kan.
Bẹ́ẹ̀ni sà. Bọ́jẹ́.
Wọ́n jọ ṣèwé, wọ́n ṣèwé kan wúrúju kan, wọ́n bá láwọn tà á, wọ́n tà á nígbẹ̀yìngbẹ̀yìn, wọ́n ní 75 million ìní wọ́n tà á. Ìwé wo lẹ fi wá? Àwọn olówó sáìsì nínú ìwé o, ọmọ márùn, ọmọ mẹ́fà òun ni màmá bí. Wọ́n kọ orúkọ àwọn márùn, wọ́n kọ ọkọ wọn bẹ̀. Wọ́n lẹ́gbọ̀n kan, bàbá yìí lẹ́gbọ̀n kan ní ìlú ọba.
Bẹ́ẹ̀ni sà.
Òun ọ̀sán yìí o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n wọ́n fowókọ rẹ̀ náà sí.
Bẹ́ẹ̀ni.
Bàbá yìí tó jẹ́ last born, wọ́n wá fowókọ rẹ̀ sí witness, wọ́n fowókọ tiẹ̀ sí witness.
Bẹ́ẹ̀ni.
Òun ló sì kọ́ ilé gẹ́gẹ́ bí wọ́n ti sọ.
Bẹ́ẹ̀ni.
Ah. Pẹ̀lú gbogbo ìwé tí wọ́n kó kalẹ̀ yìí, kò nídìí àwùlẹ̀ yẹn ò lè, ilé ẹjọ́ náà ni ó gbà wá ń tẹ̀ ẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Tó bá sì ẹ bá sì lọ, bí wọ́n bá ti lọ ilé ẹjọ́, tó bá ti jẹ̀bi, tó fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí fọ́júì tẹ́ ẹ lọ ṣèwé àlùmọ̀kọ́rọ́ yìí, ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o, ẹ̀wọ̀n ni o. Tó bá yẹ pé àlùmọ̀kọ́rọ́ ilẹ̀ ṣe ẹ̀ ajá ètè yanjú ẹ̀ tù bí ìnùbí ètò bá délé ẹjọ́, àjẹ́ pé fún ara oníkọ́ ló fẹ́ ara ẹ̀ pé ń tọ́ fẹ́ o. Kò jẹ́ bí irun ti jẹ́. Ẹ̀yin ẹ pé àwọn ẹ̀gbọ́n yín o.
Ẹ ọdún.
Tẹ́ ẹ pé ń.
Ọdún Bèlá lórúkọ ọdún, ó gbé Basọ̀run bí báyìí.
Ọdún.
Ọdún ó kò kàkẹ́ ìyànà ṣọ́ọ̀ṣì yà bèjì òbí sẹ̀sán. Ó ku Ahmed ló wálé àná tó lọ ń parọ́ tí wọ́n já irọ́ rẹ̀ lánàá tí wọ́n fi sọ̀rọ̀ ó fẹ́ bú àwọn tó ń ṣe kinní.
Ẹ pé àwọn ẹ̀gbọ́n yín, mo ní ẹ pè.
Àwọn mẹ́ta nìyẹn, Bàṣúlẹ̀ tó wà nílùú èbó lòun ò làwọn
Kò fọwọ́ sí i àti bọ̀jẹ́.
Bọ́jẹ́ ni agent.
Bọ́jẹ́ ni agent.
Ó bẹ àkàbí àkó.
Yes, gbogbo ẹ̀yin tí wọ́n dá ọkọ yẹn, ọ̀rọ̀ ti kúrò lábẹ́ aṣọ o. Ó bá yẹ pé lódodo ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ sí láti tà á, ẹ máa bọ̀ wá lọ́jọ́ Friday sí orí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Tó bá pẹ́ ilẹ̀ lẹ́tọ̀ọ́ láti tà á, ẹ máa bọ̀ wá lọ́jọ́ Friday lórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ. A máa retí yín. Ẹ dákọ̀ wọn lẹ́ẹ̀kan sí i.
Tàfíkì Bọ́jà lé agent.
Ẹ̀hẹ́, ní.
Olóyèdè Mọ̀rúfù Ṣàngódóyin.
Ó di méjì.
Ọdún Bèlá tó wà ń bá sọ̀rọ̀ ń bíbá ẹ̀ lẹ́lẹ́kẹta.
Ó di mẹ́ta.
Òbítẹ̀sán ó wà ní àná chọ́ọ̀chì. Ahmed Miba Ahmed ní ẹlẹ́kẹ̀ tó wà lánàá tó bẹ̀rẹ̀ sí parọ́ fún wọn.
Ó di mẹ́rin.
Àwọn náà nìyẹn.
Èwo Èwo ló fọ yín létí lánàá?
Ó wà nílùú èbó òsì ní. Kíní ọdún tó wà ní Basọ̀ ló fọ mi létí méjì.
Tí bẹ́ẹ̀ gbọ́n yín náà ni.
Ẹ̀gbọ́n mi kọ́ ẹ̀gbá tí yẹn dùn gbogbo.
Ó dùn yín?
Àgán.
Ó dùn yín?
Gan.
Ẹ sọ pé lọ.
Mo fà kúrò àbúrà.
Ẹ̀gbọ́n yín ni, ẹ̀gbọ́n ni. Ṣé ipò náà wà nínú ọmọ ìyá yín?
Ẹ̀gbọ́n bá wá tá ni.
Àwọn ẹ̀gbọ́n wa tá àwọn tó Wọ́n tó Ẹ ah, ẹ̀yin ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yín pọ̀.
Ọlọ́pàá mọ́ mi lájẹ̀. Wọ́n tó wà láyé.
Ogun tí ẹ tẹ wọ́n tó láti tó ẹ pa wọn làkọ́ bí màmá yín, ẹ̀yin sì ní last born. Wọ́n tó láti, ṣùgbọ́n tí wọ́n bá ti ń dàgbà, òun náà ti dọkọ rẹ̀ ni. Wọ́n lè àtẹ̀bàjọ wà ní kinní náà, ìfọ́tí yẹn ó dùn èmi náà, mo gbọ́ mi tí mo wà ní.
Ẹ ṣe.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ṣé apá rẹ̀ náà ni? Ṣé apá rẹ̀ náà ni?
Bẹ́ẹ̀ ni, báyìí ni.
Méjì.
Ẹ méjì mọ́ fún mi.
Bó lọ ṣe gbá?
Mi tiẹ̀ mọ̀ wọ́n wáyé pa pa màtá mi yẹn pariwo pé kí ló ń ṣẹlẹ̀.
Ẹ̀yà, ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́.
Bọ̀ mo sọ̀rọ̀ pé àdàbí irú ni gbà.
Ẹ lè
Ìkẹ́ ìtàlá náà fẹ́ gbá mi létí bọ̀, mo ní gbá mi, màá gbà tèmi padà.
Èwo ń bẹ̀?
Tí wàá láti fẹ̀.
Tó wá ti fẹ́.
Àmọ́ gbà tèmi padà.
Ṣọkùnrin làwọn àbóbìnrin?
Mi ìbá obìnrin.
Wọ́n fẹ́ náà fẹ́ fọ yín létí.
Wọ́n fọ́ ti fẹ́ fọ́ tiẹ̀ bọ̀.
Wọ́n ti fẹ́ sọ ọ́ di.
Sàrà sẹ́ni ẹ̀ ní wọ́n ta ilé kan kọ́ lọ́kọ́ náà, ojúlé 10.
Ilé ẹbí nìyẹn.
Wọ́n ànílé ẹbí kọ́ tí màmá náà wọ́n ta.
Ẹjọ́ nìyẹn ni.
Wọ́n ò fún mi ní kankan bẹ́ẹ̀.
Ẹjọ́ nìyẹn Eyín ogún gbogbo yín ọ̀tọ̀ ni, ètò jẹ́ tiyín gan ni á jẹ.
Àjọ ní mo sùn fún mi.
Ẹ o, ẹ pẹ̀lẹ́. Àwọn èèyàn ní máa kí yín pé kẹ́ pẹ̀lẹ́ pẹ̀lú ìfọ̀jẹ̀lọ́fọ̀ yín. Ẹ pẹ̀lẹ́. Yes, a máa retí yín ní ọjọ́ Friday. Ẹ ti gbọ́, a retí yín lọ́jọ́ Friday. Ẹ dìde fúnra yín.
Ẹ ṣe, Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún wa o. Ọmọkùnrin tó jókòó tì mí lẹ́gbẹ̀ẹ́ yìí, òun ló bá ọmọ mi lájọṣepapọ̀ débi pé wọ́n lóyún fúnra wọn. Mi ò mọ̀. Ó dẹ̀ lọ sẹ́yìn fọmọ mi, mi ò mọ̀. Still náà a lọ yanjú rẹ̀ pé afẹsẹ̀létọ̀ wípé ká lọ tọ́jú ọmọ lọ́sípítù, àtọ́jú ẹ̀ tó tó lálàáfíà. Mo mú ọmọ yẹn kúrò nílé fún pé kọ́ ọmọ yẹn mọ́tò fi padà sọ́dọ̀ ẹ̀ mọ́. Mi mọ̀ nǹkan tó tún fi pe ọmọ mi, bọ́mọ mi tó ṣe padà wá sílé láti fẹ́ ṣe exam again. Ní ìṣe báyìí, ọmọ mi ó ti ya hán dínú báyìí, kò tẹ̀ lè sọ̀rọ̀, kò lè ṣe kankan mọ́ láti bí oṣù kan lẹ́yìn. Ọmọdé yìí dẹ̀ ń parọ́ fún mi wípé òun ò rí ọmọ mi nítorí tọ́lọ́ tàbí mọ́mọ́. Ó dẹ̀ ń parọ́ fún mi pé òun ò rí. Ó wà ń sọ̀rọ̀ fún mi lálẹ́ pé ọmọ òun padà rí ọmọ mi náà sóde yẹ kó rí bẹ́ẹ̀. Ọmọ mi wá tọ̀dọ̀ rẹ̀ dé báyìí sí, ọmọ mi ò lè sọ̀rọ̀ mọ́.
Ẹ̀dùn, níbo lọmọ yín? Ọmọ yín ṣé boyfriend ẹ ni?
Boyfriend ẹ̀ ní.
Ọmọ ọdún mẹ́rin lọmọ yín o?
Ó ti lọ bí go to 20 years.
20 years. School wo ló wà?
Ó fẹ́ jáde lọ́dún yìí ni.
Jáde SS3?
Àti sanwó Exam, sanwó JAMB, sanwó WAEC, sanwó, kò lè ṣe mọ́.
Àbí? Ó fẹ́ jáde SS3.
Gbogbo owó rẹ̀ láti sa, lè ṣe kankan mọ́, kò lè ṣe kankan mọ́.
Wow.
Meanwhile, kẹ̀dẹ̀ tó wá mọ̀ wo nǹkan, ilé wa súnmọ́ra wa débi pé mi ò mọ̀ wípé ọmọkùnrin yìí ń ba ọmọ mi láṣepapọ̀, tí mo dẹ̀ ń fojú wo pé tọmọ mi bá ń ṣeré lọ́ọ̀kan níta yìí, mo ti gbọ́kàn kúrò ń bẹ pé ilé lọmọ mi wà. Kọ́mọ́dà mi pé èèyàn tó lè mọ́ ọmọ jù ni mo ǹgbẹ́. Ìyá ẹ̀ tí ń bẹ nílé, ó máa ń sọ fún mi pé ọmọ mi máa ń lọ sọ́dọ̀ wọn lọ́ọ̀kan. Mo máa ń sọ, "Ah, sọmọ mi àlọ́kọ ní ìta yìí ni ọmọge tó ní ẹ̀dá mọ̀pọ̀ ọmọ yìí ń lọ sí skul, tó dẹ̀ mọ̀pọ̀ fẹ́ ṣe ẹ̀sáàmù lọ́dún yìí, ọmọ kò fẹ́ jáde ní ọdún yìí. Ọ̀dẹ̀ wàá mú ọmọ náà ọlọ sẹ́yìn fún mi mọ̀ okó lé lọ́wọ́ tó fi lọ sẹ́yìn táyìn méjèèjì jọ ṣe àpapọ̀ yẹn. Ọmọ wa ń fọwọ́ mú ọ̀nà ọ̀fun ibẹ̀ láti mọ̀ wípé ọmọdé yìí lóyún. Mo ní wọ́n ní ká lọ tọ́jú ẹ̀ ní, mo ní mi gbà, a máa lọ sí hospital ni. Adé hospital, wọ́n bá ní tọ́jú ẹ̀, àrọ̀ ọmọ ya fáyìn yẹn lọ. Ẹ̀ǹkejì tí màá tó padà rí ni pé tọmọ mi ti ṣe padà dé pé mo ní kíyà rẹ̀ mú kúrò nílé fún.
Ó mú kúrò ládùúgbò.
Kó mú kúrò ládùúgbò. Tọmọ mi tún padà dé láti wá ṣẹ̀ṣà mi mọ nǹkan tí fi ń pe ọmọ mi. Ọmọ mi tún padà lọ bá again, àti bẹ́ẹ̀ lọ́mọ mi ò ti lè sọ̀rọ̀ mọ́. Ọmọdé yìí dẹ̀ ń parọ́ fún mi pé ọmọ mi ò wá sọ́dọ̀ òun, whereas ọmọ náà lè sọ̀rọ̀ láti sọ pé ó wá sọ́dọ̀ ẹ̀, kò wá sọ́dọ̀ rẹ̀. Gbogbo nǹkan tí wọ́n tún jọ láti papọ̀ níjọ́ yẹn náà, ọ̀dẹ̀ ń sọ pé kò bọ́ ọ̀bá láti papọ̀. Ọmọ yẹn tó ń sọ lálẹ́ pé ọ̀bọ̀ ń láti papọ̀.
Ṣé ó lè sọ̀rọ̀ báyìí?
Ah, Ẹ jókòó, kò lè sọ̀rọ̀ síta, ṣùgbọ́n ó lè sọ̀rọ̀ pé tó bá ti ń dákọ ọmọkùnrin kò lẹ́lómi tí ó tọ́ka sí.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Ẹ sà, orúkọ yín?
Àfíìsì lórúkọ mi.
Ẹ bá ń gbẹ́nu sí máìkì yẹn.
Àfíìsì lórúkọ mi.
Àfíìsì. Kí ló kọ ọmọ tí yín?
Roymot.
Bó o ní Raymond ṣe jẹ́ sí ọ?
Girlfriend mi ni mo, èmi àti ẹ̀ jọ ń date.
Ẹ jọ ń date.
Bẹ́ẹ̀ni.
Kí ló wáyé tó fún lóyún tó ṣẹ?
Nígbà tí ó di ní December ọdún tó lọ, tó sọ fún mi pé òun ò rí menstruation òun mọ́. Mo dẹ̀ sọ fún un pé o ò lè ti torí pé o ò rí menstruation mọ́ ní ẹ̀ẹ̀kan kó sọ fún mi pé o ti lóyún. Kó o ní sùúrù náà. Já wò ní January bóyá mo máa rí menstruation yẹn padà. Àbó ní rí, ká lè mọ̀ bóyá o lóyún ni àbó ti lóyún. Gbogbo ìgbà yẹn a sì ń sọ̀rọ̀ o. So àsìkò December yẹn tó, ó lóun fẹ́ ra nǹkan. Èmi ara wọn bí aṣọ sá. Ok, lónìí ó ní ₦20,000. Mo dẹ̀ ní ₦15,000 lèmi ní lọ́wọ́ o. Mo dẹ̀ kó ₦15,000 fún un. Láàárín yẹn a sì ń sọ̀rọ̀, gbogbo wa wà pa o. Nígbà tó di January, ìyẹn first, mo béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o ti wá rí menstruation rẹ? Ó lóun ti rí. But mo jẹ́ kó mọ̀ pé awọ aṣọ tí mo fún ọ mi rí kó ra aṣọ kankan. Kí ló fowó ṣe? But mo kàn notice pé láàárín yẹn, àsìkò ìgbà yẹn ló sanwó fóònù rẹ̀ tán. Ló sanwó easy buy tó gbà, fóònù tó gbà tó san tán. Gbogbo ọkàn mi ni pé bí ó fi rọ owó fóònù san ni. Ìgbà tó di April, ìyẹn inú ọdún yìí, tó di April ni ó fẹ́ lọ ṣe JAMB. Ibi tó ti fẹ́ lọ ṣe JAMB, wọ́n ní kò lè rí ayé ṣe JAMB, kò sọ̀rọ̀, kò ṣe kán. Wọ́n pè wá pé ibi tó wà ní tó jókòó kalẹ̀ sí, ìyẹn ní àpáta. A lọ gbé wálé. Nígbà tó délé, ó lọ sí ibi àwọn nọ́ọ̀sì kan tán gbé lọ. Nígbà tán yẹ àyẹ̀wò rẹ̀ wò, wọ́n ní ó ti ṣẹ́yún, ó ṣẹ́yún ló fa nǹkan tó ń ṣe.
Ta ló fún lóyún?
Ó dákọ pé èmi mo fún òun lóyún.
Ó dá kọ́kọ́, ta ló fún lóyún?
Èmi mo fún lóyún.
Ah, èyí tó fẹ́ máa gbé wa ní
So nígbà tí ó dẹ̀ tán jẹ́ ọ̀rọ̀, tán yẹ, tán check ẹ̀ wò pé oyún tó ṣe kíní. So wọ́n ní wọ́n máa fún un ní treatment pé iye báyìí ni, iye báyìí ni. So àwa fi iye tí wá lẹ̀, daddy ẹ̀ náà fi tiẹ̀ náà, wọ́n fi tiwọn náà lẹ̀. Wọ́n dẹ̀ treat ẹ̀, wọ́n lọ ṣe scan nínú rẹ̀. Nígbà tí wọ́n ṣe scan tán, tí scan jáde, wọ́n jẹ́ kó yé wa pé kò sí nǹkan kan nínú rẹ̀. Wípé nǹkan tó mú kì í ṣe oyún tó ṣẹ́ ló fà á. Lẹ́yìn ìgbà yẹn, nǹkan kan padà ṣe tó jẹ́ pé tó ṣe ń ya aṣọ rẹ̀ mọ́ ara ẹ̀ lọ́rùn ni. Tó ṣe ń ya aṣọ mọ́ ara ẹ̀ lọ́rùn nìyí. A sì jọ wà níbẹ̀ ni. Gbogbo ibi nọ́ọ̀sì tán lọ, àjọ ń ṣe ó yá iye lé ní, iye lé ní. Títí, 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 títí tára ẹ̀ tó fi wálẹ̀ nípa tí pé ó ń ya aṣọ rẹ̀ mọ́ ara ẹ̀ lọ́rùn yẹn, tára ẹ̀ fi wálẹ̀. Gbogbo ìgbà tára ẹ̀ wálẹ̀ yẹn, mummy ẹ̀ mú lọ sí kí ló Ọ̀ṣun tán wà. Wọ́n mú lọ síbẹ̀. Ó jọ wà níbẹ̀. Èmi àti ẹ̀ sì ń sọ̀rọ̀, kódà a máa ń sọ̀rọ̀ WhatsApp. Nígbà tó dé padà, ó tó time tó fẹ́ ṣe WAEC tán fẹ́ ṣe tó dé padà. Ó sọ fún mi, a jọ ń sọ̀rọ̀, ó sọ fún mi pé òun sì fẹ́ wá sọ́dọ̀ mi o. Wọ́n á ní, ṣé gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí tó bá wá sọ́dọ̀ mi, ṣé ò tún ní di wàhálà? Ó ní pé òun ó sọ fún wọn pé ọ̀dọ̀ grandma lòun lọ. Ok, mo ti gbọ́. Ó dẹ̀ wá sọ́dọ̀ mi. Wá nígbà tó fẹ́ máa lọ, ó jẹ́ kó yé mi pé Ẹ́, no, ọjọ́ kan péré náà.
Ọjọ́ mélòó ló lọ́dọ̀ rẹ̀? Ó kàn wá.
Kò sùn bẹ́ẹ̀ gan.
Ok.
So tó ṣe wá fẹ́ kúrò, ó darí sọ́dọ̀ grandma.
Ẹ bá ń sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
Tó ṣe fẹ́ kúrò, ó darí sọ́dọ̀ grandma. Èmi fún wọn ti lock fóònù yẹn gbogbo ìgbà yẹn, mi ò rí pé níbo lo wà, so ti délé. Mi ò rí pé rárá. Nǹkan tó wá fa tí ó jẹ́ pé wọ́n fi béèrè lọ́wọ́ mi pé sọ́dọ̀ mi ló wá, tí mo fi sọ fún wọn ní dandan pé mi pé sọ́dọ̀ mi ló wá ni pé ní ọjọ́ tó fẹ́ kúrò, ó jẹ́ kó yé mi pé ní ilé tóun tó fẹ́ kúrò nílé, òun sọ fún pọ́dọ̀ grandma lòun lọ ni o. Wọ́n lè fẹ́ pè mí sọ́dọ̀ mi ni wá, sọ fún wọn pé kì í sọ́dọ̀ mi ni o. Dẹ̀ ni mo ti gbọ́. Ló jẹ́ kí n sọ ó ní kí n sọ pé ọ̀dọ̀ mi Lèmi wá, lòun wá.
Ó ní kó, ó ní kó sọ pé kì í ṣe ọ̀dọ̀ ọ̀dọ̀ òun. Ọ̀dọ̀ tiẹ̀ lòun wá.
So gbogbo ibi tí gbogbo orí ti ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ báyìí tó ṣẹlẹ̀, gbogbo ibi pátápátá tán lọ lájọ́ ń lọ.
Iṣẹ́ kí ló ń ṣe?
Tailor mo ń ṣe.
Tailor.
Bẹ́ẹ̀ni.
Ó ń tẹ fóònù náà?
Mi ò tẹ fóònù rárá. Télọ̀ ni mo ń ṣe.
Wọ́n ní ha má parọ́ o, àwọn tó mọ̀ ẹ́ ti ń sọ o.
Ibi fóònù mi wà lápò mi.
Irú fóònù wo ló ń lò?
Télọ̀ ni mo ń ṣe, Samsung A05 mo ń lò.
Ọ̀ tẹ fóònù. Tó bá níyàn tẹ fóònù iṣẹ́ kí náà ṣe, kí náà sọ pé ń ṣe?
Bí ó ń ṣe yahoo.
Ò wá ṣe. Àbó ṣe mọ́?
Télọ̀ ni mo ń ṣe. Télọ̀ ni mo ń ṣe. Télọ̀ ni mo kọ́ tí mo sì ń ṣe.
Àwọn kan ti ń sọ ohun tó jọmọ́ ni o.
Okay.
Àwọn kan ti ń sọ sá. Bàbá.
Ẹ sà, ṣé rí gbogbo nǹkan tó ń sọ yìí? Ó ń parọ́, kò dẹ̀ yẹ kó parọ́ fún mi torí pé ó hàn sí mi. Àkọ́kọ́ ni pé ìdí tí mo fi ló ń parọ́ ni pé ìgbà tí orí pọ̀ ọmọ yóò lè sọ̀rọ̀ mọ́ ní jẹ́ kó lè sọ pé ọ̀dọ̀ ẹ̀ ló wá. Ẹ bá mi bí léèrè pé àtijọ́ wo ni mo ti yín pé sọmọ ìwá sọ́dọ̀ ẹ̀ tó ní kò wá sọ́dọ̀ òun. Nǹkan tó fi ṣe ọmọ mi ni mo fẹ́ bẹ gbogbo ọmọ Nàìjíríà kó ṣàánú mi. Òun sáà ń sọ̀rọ̀ láti yẹjọ́ yìí, ọ̀dẹ̀ mọ́ bọ́mọ mi ṣe wà kí gbogbo ọmọ Nàìjíríà gbà mí. Ọmọ mi ò lè sọ̀rọ̀ mọ́ láti yẹjọ́ yìí, ọmọ mi ò lè sọ̀rọ̀ mọ́, ọmọ mi ò lè sọ̀rọ̀. Nǹkan tó bá fi sọ ọmọ mi kó sọ kó ọmọ mi ó lálàáfíà. Òun sáà sọ̀rọ̀, àbí wọ́n lọ sáà, ọmọ mi náà sáà sọ̀rọ̀, ọmọ mi sì bìtìfì jù ọ lọ. Kí ló dé tọmọ tó wá sọ́dọ̀ rẹ lónìí? Gírámà mi gan lè dé bíbà. Ọmọ yẹn ń pè mí bó ṣe délé sọ́dọ̀ mọ́yìn mi pé òun ti wà lọ́dọ̀ mọ́yìn mi o. Ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, ó dídí pè mí ni pé òun wà lọ́dọ̀ mọ́yìn mi, òun wà lọ́dọ̀ gírámà mi o.
Àtìgbà ọlọ́mọ yìí ti wà báyìí?
Ó ti tó sùn kàbáyì.
Tí Táwọn ti jáde lẹ́nu ẹ̀.
Tí ò lè jẹun. Tó ti jáde lẹ́nu rẹ̀. Ìjọ́ kejì tó ti tó ọ̀dọ̀ girama, tó ti ti ọ̀dọ̀ rẹ̀ dé, tó fi bọ́ sọ́dọ̀ girama látàárọ̀ ọjọ́ yẹn, ẹnu iṣẹ́ báyìí ni wọ́n mọ̀ wá tán ti pè mí. Wọ́n ní kí n mọ sáré, òun ní mi lè sáré wá torí mo ti mọ̀ pé òun ni èmi ò kì í sọmọdé, èmi ọba mi láyé ni. Tó bá parọ́ fún mi yóò díje mi àti ẹ, ó máa dìjà ń bì gidi gan.
Sẹ́ẹ̀rì, mi ò sọ.
Èmi ni mo bí ọ, tó bá ti parọ́ fún mi màá dígírèsì ẹ gidi gan níbí báyìí. Èmi ni mo bí ọ, tó bá ti wá parọ́ fún mi, nǹkan tó ọmọ mi ò fi sọ̀rọ̀ ni kò sọ fún mi, kọ́ ọmọ mi náà sọ̀rọ̀ bíi tiẹ̀. Kò sí nǹkan kan tó ṣe o, ìwọ ló jẹ́ nǹkan sí ọmọdé yìí, ó nìyẹn. Ẹ òun náà lè sọ ẹ pé síbi kó ọ̀dọ̀ ẹni tó lọ yóò ṣàlàyé náà, ẹ bí lè ronú ó dáhùn, ó lè dáhùn, yóò dá yín lóhùn.
Ẹ jọ̀ọ́ o, mi ò sọ pé kò wá dọ̀ mi o. Tẹ́lẹ̀ ni mo sọ pé kò wá dọ̀, mo dẹ̀ sọ fún yín pé ìdí tó jẹ́ kí n sọ pé kò wá dọ̀ mi lélẹ̀. Wíwá dọ̀ mi tó sì wá dọ̀ mi, yín fi nǹkan kan sọmọ yín, ibi tẹ́ bá fẹ́ ká gbé lọ tó ara ó fi yá, ó ní ká ẹja gbé lọ. Mi ò fi nǹkan kan ṣe.
Ó lágbára.
Oní kò wá sọ́dọ̀ rẹ̀ náà ló wí tẹ́lẹ̀.
Mi ò fi nǹkan kan ṣe.
Nígbà tó tó wá sọ́dọ̀ ẹ̀ náà, wọ́n ń bi ọmọdé léèrè pé níbo ló lọ, ọlọ́dọ̀ àfíìsì ló ń lọ, ìwọ sáà ní sùúrù. Òun náà sọ̀rọ̀ ń bí, ọ sọ pé àfíìsì ó lè sọ̀rọ̀, ó lè sọ, ó dẹ̀ tó sọ pé ọmọ wọn ń bi léèrè pé ta ló bẹ ọláfi sọ́bọ̀ láṣẹ papọ̀, ọlọ́bọ̀ láṣẹ papọ̀.
Ó lè sọ̀rọ̀ báyìí.
Ìwọ́n dẹ̀ sọ, ọ̀dẹ̀ sọ pé ọmọ yìí sọ pé òbó láṣẹ papọ̀, yóò kú sọ fún rẹ̀ sọmọdé lọmọ mi ni, àbí kí ni tó ń sọ fún mi sí?
Ṣé òun ni bó ṣe rí tẹ́lẹ̀ ni?
Ẹ.
Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ ni?
Ó ní bó ṣe rí tẹ́lẹ̀ kọ́ òun.
Ẹ́?
Ní bó ṣe ìjọ tó lọ bá tó bá láṣẹ papọ̀ ọkọ̀ ẹ̀ ní dá.
Òun náà
Ó ní ó ní ṣé ẹ mọ̀ sọmọ mi fún mi.
Náà la ẹ máa gbọ́ ẹ bàbá ẹ gbọ́n tá à ń sọ ni tẹ́lẹ̀ kó tó lọ ọ̀dọ̀ ẹ̀ bó ṣe rí rèé.
Bó ṣe rí rèé.
Ẹ tá à ń sọ náà nù.
Má jẹ́ kí n ṣe tí ọ̀dà fún bíbá yìí o. Sọmọ mi jẹ́ bí kéde ni. Ọmọ tó fẹ́ jáde skul sà tó bá mi sọ pé ó kọ rẹ̀ ní dá, ó kọ ẹ̀ náà ní dá, wọ́n lọ bá láti papọ̀ lọ́mọ òfin lè sọ̀rọ̀ mọ́. Nǹkan tó bá ṣe fọmọ mi ni kó gbogbo ọmọ Nàìjíríà gbà mí torí Ọlọ́run, kọjọ́ ọmọ tèmi náà sọ̀rọ̀, kó ṣàánú mi o. Gbogbo ọmọ Nàìjíríà ní fojú sunkún ọmọ ẹgbàá mi o.
Ṣé o lè kọ?
Ó lè kọ dáadáa.
Yeah.
Ṣé wọ́n rù wọ́ọ̀kì? Ṣé wọ́n rù wọ́ọ̀kì?
Mi mo bá sọ.
Sẹ́mi fi ẹ̀ka sẹ́ni. Sẹ́mi èmi fi ẹ̀ka sẹ́ni. Sẹ́mi fi ẹ̀ka sẹ́ni.
Tí mo ti dánwó gidi gan táwọn ọmọ táwọn sọ fún mi pé kí n máa gbé káàkiri.
Sẹ́mi fi ẹ̀ka sẹ́mi mi ò wá sọ ọkọ sẹ́mi èmi mo sọ fún yín nísìn pé ọmọ yẹn ó sọ fún mi pé ó sọ fún mi pé tóun ṣe fẹ́ ọ̀dọ̀ girama lòun ṣé ìgbà tó fẹ́ kó lọ́dọ̀ yín mo ló sọ fún yín pé òun lọ.
Ó lóun lọ sọ́dọ̀ girama.
Ó lóun lọ sọ́dọ̀ girama.
Ọ̀dọ̀ girama rẹ̀ wọ́n lọ sọ fún òun lọ.
Olóòtú rí tipẹ́.
Ó sọ fún mi pé ó sọ fún pé ọ̀dọ̀ girama lòun lọ.
Tẹ́jọ́ òun obìnrin méjì tẹ́lẹ̀ jẹ́rìí pé ọ̀dọ̀ ẹ̀ ló lọ, wọ́n ń bẹ báyìí.
Kí wọ́n á di pé wọ́n pè mí, wọ́n pè mí, wọ́n sọ fún mi pé ta ló pè?
Àwọn ọmọbìnrin méjì tí ẹ lè jáde pé ọ̀dọ̀ àfíìsì ló lóun lọ. Ó lè ti dín náà ìfowópamọ́ wọn ò rí pé kò tiẹ̀ mọ ibi tí òun rẹ́ǹtì lé sí. Ìgbà tó bá ọmọ mi sùn tó lóyún tó sẹ́yún fún tán ló kó ládùúgbò, àjọ ń gbé ládùúgbò ni. Ìgbà tí ọmọ mi tó wá ní sídẹ̀ẹ̀tì ẹ̀kejì náà, ọ̀dọ̀ ẹ̀ náà ló ti dé. Jọ́kejì ní sídẹ̀ẹ̀tì yẹn ti ṣẹlẹ̀ pé ọmọ mi ò lálàáfíà mọ́ lórí pé kò lè sọ̀rọ̀ mọ́. Àní tó bá fi ṣe tí ó fi sọ̀rọ̀ kó sọ ọ̀dẹ̀ ló mọ̀. Ọ̀rẹ́ sọ pé ò mọ̀ ò mọ̀ ò mọ̀ kẹ̀. Sódi lọmọ tí mo bí ni.
Torí pé kò lè Kò lè kọ ọwọ́ kí gbogbo kò lè kọ.
Àbí ó ṣe ya wọ́n dínú ni. Ó lè kọ.
Àti mú nǹkan ní ò lè kọ. Àwa ti fún ní tí ó kọ kò lè kọ, ọwọ́ ń gbọ̀n.
Ẹ bá bí léèrè ló máa forí down.
Ẹ máa bí bá yọ dà yín lọ.
Ẹ máa forí down.
Ẹ jẹ́ oúnjẹ tó rí.
Ṣé ọjọ́ tó padà wá sọ́dọ̀ ẹ̀ yẹn tó sọ pé kó o sọ pé ọ̀dọ̀ grandma lòun lọ, ó bá ní nǹkan pọ̀ ńjọ́ náà?
Bẹ́ẹ̀. Ní ọjọ́ yẹn gangan mi ò bá ní nǹkan kankan. Ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ wò sẹ́ni kó ti náwó sí. Sẹ́ni. Sẹ́ni. Àní ẹ̀pà àwọn àǹtí yẹn wá fún mi, àwọn àǹtí.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ó sọ pé sọ bá ọ̀sẹ̀ báyìí, ó sọ pé ẹ ọ̀dọ̀ ta lọ lọ́dọ̀ àfíìsì sọ́dọ̀ ẹ̀yin lọ́dọ̀.
Ìyẹn tí n bá fi nǹkan kan sí ni o.
Ǹgbọ́ ṣé
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣé àfíìsì bẹ́ẹ̀ sùn?
Ẹ wá bí ṣé ọjọ́ tí nǹkan ṣẹlẹ̀ lágbára wa sùn ni?
Ṣé Ọjọ́ tí ó padà lọ tó dé pé ó fẹ́ wá ṣe exam tó fi lọ lé ẹ̀ tó ní kó sọ pọ́dọ̀ grandma ni ó lọ, ṣó bẹ́ẹ̀ sùn? Ẹ́ ó bẹ́ẹ̀ sùn.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o.
Ẹ tó bílẹ̀ ìfúnṣọ́ lọ sọ́dọ̀
Ẹ jẹ́ kí n sọ.
Wọ́n ti sọ, òun náà ti sọ pé òun lọ ọ̀dọ̀ ẹ̀.
Kí n sọ pé kò lọ sọ́dọ̀ mi.
Kò sọ pé ò wá síbẹ̀, ó ti sọ pé ó wá sọ́dọ̀ òun. Bàbá ẹ jọ̀ọ́, ló ṣẹlẹ̀ báyìí?
Ẹ̀sà.
Ah, ah.
Ẹ̀sà.
Òun náà sọ pé ó wá sọ́dọ̀ òun.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Kò deny yẹn.
Mọ̀ wọ̀rí.
Ó yá, ó ló bóun sùn lọ́jọ́ yẹn.
Ẹ ní sùúrù. Ẹ̀mí ẹ ó ti kìí ṣe kan tó jọ kọ́kọ́ wá lọ́dọ̀ mi nìyẹn. Ìgbà tó kọ́kọ́ wá la ní nǹkan papọ̀ bọ̀. Ní ọjọ́ tí nǹkan yẹn ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé ó tó pa kó òun fẹ́ lọ sọ́dọ̀ girama, a ní nǹkan kan papọ̀ ọjọ́ náà.
Sa ọmọ yín sọ pé kò tó rẹ́ǹtì lé sí tẹ́lẹ̀ lórí o.
Ń gbọ́. Ẹ́ Ọlọ́run ṣàlámà lára wọn.
Ọmọ yàrá dínú.
Ibi tá a bá
Lọ́nà yàrá dínú láti ayé rẹ̀ ni lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ìwọ náà yàrá dínú kẹ́yìn ayé tiẹ̀ náà lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Ìwọ náà ó rí bẹ́ẹ̀ bí o ṣe ń parọ́ yìí. Lágbára Ọlọ́run. Àti tó bá ti kó bó ṣe bọ́ ọmọ mi nìyẹn.
Ẹ́
Kò fi nǹkan bá sùn, kí wá ní kí ló ṣẹlẹ̀ lónìí síjọ́ kejì?
Sọ̀rọ̀ ni nígbà tí pé mo bá yín sọ̀rọ̀.
Ẹ, lónìí síjọ́ kejì.
Kó rí bẹ́ẹ̀ tó bá jẹ́ pé òótọ́ ló.
Lónìí síjọ́ kejì. Lónìí síjọ́ kejì.
Mo bí kó rí bẹ́ẹ̀.
Kájọ pé ọ lọ sọ́dọ̀ ilé nì, ọ̀dẹ̀ díjọ́ kejì, wọ́n dẹ̀ ń rí mi pé èmi dádì rẹ̀ tó sọ fún mi pé ó ti wà lọ́dọ̀ girama mi o, ó sì ránṣẹ́ pè mí níjọ́ kejì wípé.
Ṣé ẹ ti lẹ́yìn ìgbà tó ya wọ́n dínú yìí, ṣé ẹ ti gbé lọ hospital?
Hospital náà la gbé lọ.
Náà ni ó wà tó fi dà báyìí. Ọ̀ya wọn dínú tẹ́lẹ̀, só ti yé yín? Ọwọ́ nǹkan tí ń ṣe ni pé ń gbọ̀n, só ti yé yín? So
Hospital yẹn náà ló wà tí àwọn yẹn fi ń jáde.
Táwọn yẹn fi jáde.
Tó fi jáde tó báyìí.
Ní wọ́n sọ fún mi pé kémi lọ́mọ tọ́jú ọmọ mi.
Ta ló sọ bẹ́ẹ̀?
Sọ bẹ́ẹ̀.
Èló ni Ẹ wá.
Ẹ má jà. Ẹ kí ló kí èló ni mo kó, èló ló kó lẹ̀? Sẹ́mi kò 40,000 lẹ̀ ni. Ẹ sẹ́mi kò 40,000 lẹ̀ ni. Sẹ́mi kò 40,000 lẹ̀. Èló ló kó lẹ̀? Èló ló kó lẹ̀ tí mi kó lẹ̀? Ọ̀ya, èló ló kó lẹ̀ tí mi kó lẹ̀? Ọ̀ya, ọ̀ya, ọ̀ya.
Èmi sọ pé ó ní kí n wá báwọn tọ́jú ọmọ.
Sẹ́mi ní
Ẹ̀ ẹja lọ tọ́jú ẹ̀ ní. A sì débẹ̀ wọ́n ní 80,000. Wọ́n kó 40 ilé mi kó 40.
Àkí wá ní tẹ́ sọ tó lè mo kó lẹ̀? Èló mo kó lẹ̀? Kí ló sọ? Ẹ má jẹ́ kí n yọ, ẹ má jẹ́ kí n wojú rẹ ọ̀gbẹ́ni o. Ṣé mugun ń bá sọ̀rọ̀ ni? Èsì lè mo kó lẹ̀, èló mo kó lẹ̀? Sẹ́mi lọ́ra kí lọ́mọ tọ́jú ọmọ tó tọmọ rẹ bá sùn ni, ọmọ rẹ tí ò tí rẹ́dì tí ń lọ rẹ́dì.
Kò síjọ́ tí wọ́n pè mí tí ń dìde.
Ọmọ rẹ fún ọmọ mi lóyún, ẹ ti mọ̀ pé gbóyún, o tún ní kọ́ lọ ọsẹ́yún fún. Nígbà tó sẹ́yún fún tán, àjọyànjú yún ó ní owó tí mo ná mẹ́ tí wọ́n náà ná. Ẹ̀ńkejì, ó tún wá di pé ọmọ tó padà dé, ìmọ̀ nǹkan tó fi ń pe ọmọ mi, ọmọ mi tún fi dẹ́rọ tó tún fi wẹ́ ọ wá, ó tún wá wẹ́ wá náà. Ẹlẹ́ẹ̀kejì tó ṣẹlẹ̀, ó tún wá rẹ́ sọ́kò wọ́kọ́ ọ̀yá ọwọ́dọ̀ rẹ̀ níjọ́ Tuesday, Ó di Wednesday, láàárọ̀ Wednesday wọ́n pè mí pé láàárọ̀, sorry sir, pé láàárọ̀ Wednesday wọ́n tún sáré pè mí pé kí n máa bọ̀. Èmi ò kí í sọmọdé, ilé ayé lọ bá mi lágbára Ọlọ́run sọ lẹ́sẹ̀ wa tó wù. So meanwhile, èmi ti mọ̀ pé ìwọ náà ni bẹ́ẹ̀ ṣe ń pè mí pé bọ́mọ ṣe délé lọ́dọ̀ grandma mi, wọ́n sọ fún mi pé àní pé òjò lọ́wọ́, òjò yẹn náà lọ pa wọlé. Grandma gan lè sọ, òun náà lè sọ débi pé bó ṣe ń dé, ó pè mí pé daddy mi, daddy, lẹ́nu iṣẹ́ tí mo wà, daddy mi, daddy mi, mo ti dé sọ́dọ̀ grandma yín o. Mo ní lọ́dọ̀ mọ́yìn mi, kí ló lọ ṣe? Torí kò sọ fún mi tẹ́lẹ̀ pé òun lọ bẹ̀. Mo ní kí ló lọ ṣe? Ó lọ ìdá kí mọ́yìn mi náà lè mọ̀ pé òun ti wà lọ́dọ̀ yín o. Ó lọ tó gbé fóònù fún mọ́yìn mi. Mọ́yìn mi náà tó bá mi sọ gbà ó ti wà lọ́dọ̀ àwọn òjò ló ti ẹ̀ pàdé o, ń ro solosolo. Mo ní ń ro solosolo kẹ̀. Fine, mo wò pé sọmọ mi ò ní lọ sọ́dọ̀ ọmọ mi ni. Nígbà tí mi náà wá wọlé, ó tún tó bíi 10 bíi 8 yẹn pè mí o. Èmi náà tó wá padà pé mẹ́yìn mi pé mẹ́yìn mi, ṣé ọmọ yìí sì ń bẹ lọ́dọ̀ yín? Wọ́n lọ́dọ̀ àwọn lọ́wọ́ tiẹ̀ ti sùn gan. Wọ́n ní ṣùgbọ́n ọkùnrin kan ń pè tí ń bá sọ̀rọ̀ pé só ti wọlé o, tó ti à. Mo ní ọ̀dọ̀ ọmọ tí ó lọ náà, èmi ti mọ̀ pé òun ni tọ́lọ́ ọmọ mi ò lẹ́lòmí tí ń pè bí ṣe ń dìnnà yìí ní ń ká mi lára.
Ẹ kò ní ọ̀wá dọ̀ ọ̀hún, ó ti jẹ́wọ́ kó wá dọ̀ ọ̀hún. Ó sì
Ní tó bá fi ṣe ọmọ mi, gbogbo ọmọ Nàìjíríà bá ń bá fíìsì.
Kí wá ngbà tẹ́ ẹ lọ sí hospital, kí lọ hospital sọ pé ó ṣe?
Wọ́n ní nǹkan yẹn ti fẹ́ bọ́ sí brain rẹ̀, pé ibi oyún tí ó ṣẹ́ fún yẹn, pé ó ti fẹ́ bọ́ sí ibi brain yẹn, wípé yóò sì lálàáfíà. Àwọn náà wà ní pé tó bá ti kó bá fẹ́ lọ mọ́ rí bẹ́ẹ̀, àjọ pé ká lọ lo ọwọ́ ilé sí pé ká mú dáadáa pé ó ní yóò mọ nǹkan tí ó fi ṣe. Mo wá wò pé n tó fi ṣe kẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe rí ẹnìkan bẹ́ẹ̀ ládùúgbò wa tó jẹ́ pé alága ni, ìkà ni wọ́n. Wọ́n bá mi níbọ̀ kòkò torí mo kọ́ fẹ́ fọlọ́pàá mú tẹ́lẹ̀ ni. Mo wá rò pé irú rẹ̀ ìfọlọ́pàá mú irú rẹ̀ ọ̀fẹ́ sọ pé ó fẹ́ bọ́ ni. Ẹ̀gbọ́n rẹ̀ náà sọ fún mi pé kí kúfẹ́ kúfẹ́ lọ, àwọn gbẹ̀bọ̀n ládùúgbò náà gbogbo wọn wọ́n rọ́ tẹ̀lé wa lẹ́yìn. Wọ́n fẹ́ lè confuse mi, wọ́n confuse mi ni. Wọ́n kọ́ fẹ́ fọlọ́pàá mú, mo wá rò pé ọmọ mi ni. Ìwọ ọmọ títí pé bí wọ́n ṣe bí ọ, èmi tí mo ṣàdúrà fún ọ ni, èmi ní gbé ọ lọ́wọ́ tí mo tó fi soríire tọ́lá kí kéwú túbà tí ọ̀dà lé ọ lórí mi kélé ọ lórí tó fi jẹ́ yẹn.
Sẹ́yìn mọ́ túbà tí ọ̀dà ni.
Wàláhì làásì, àlùfáà ni mí. Méjèèjì ń bẹ lọ́wọ́ mi, mi ò ṣe rí. Gbọ́ ọmọ yìí, bẹ́ẹ̀ bá lówó níwọ̀ tí ó ṣe tí ò fẹ́ ṣe, ọmọ yóò mú yẹn ṣe. Ọmọ mi náà lọ́wọ́ mú mọ́lẹ̀. Ọmọ mi ló di pé ìwọ ń bá sùn nínú ilé sínú ilé lọ́mọ tó rí pé ó ti jáde skul tí mo ti sanwó WAEC, sanwó JAMB, sanwó NECO, ọ̀rẹ́ jọ ṣe kankan. Wàláhì làásì, bí wọn náà bá bí ọmọ, wọ́n sọ ọmọ tiẹ̀ náà báyìí lágbára lọ́wọ́ náà.
Àkọ́kọ́, àfíìsì, ó mọ̀ kó sẹ́yìn àbí ó mọ̀ kó sẹ́yìn? Ẹjọ́ mọ̀ ni má parọ́ o.
Ó sọ fún mi Ó sọ fún mi pé òun rí menstruation ni.
Kò sọ fún ẹ pé ó lóyún?
Ó sọ fún mi pé mi ò rí menstruation mi mọ́. Wọ́n wá sọ pé ní sùúrù yóò di January náà, káwò bóyá ó máa rí ní January. Tó bá ti rí ní January, á jẹ́ pé bóyá àwọn dúndùn tó máa ń jẹ ló fa tí menstruation yẹn fi six.
Ìgbà wo ni o ti jẹ́ girlfriend rẹ? Àtọ́dún wo?
Ọdún tó lọ náà ni, ọdún tó lọ ni. Nǹkan bíi ó lè tí ó bá ti pọ̀ ọdún kan báyìí, yóò máa tó bí oṣù kan ló kù.
Ó lè káyè ìgbà tó ti bọ́ mọ́ sùn.
Bí ẹ̀ mẹ́rin sáà márùn sá.
Àwọn akẹta àjọkọ̀ ẹ̀ gan amọ̀kúta bá fẹ́ bóbe sùn tí ó fi lóyún, ẹ lè 100 times tó ní máa fi gbogbo ọjọ́ gbogbo eyín ẹnu rẹ̀ ó sì yọ ọ̀dà ń pórí rẹ̀ òpè sá.
Ó lágbára.
Òfin kan bọ́ ọmọ mi sùn, wọ́n sọ pé òfin kan bá sùn. Ṣé ìwọ oko mélòó ní bẹ́ńdì rẹ tí tó fẹ́ fi bá sùn tí ó fi ní lè sọ pé kọ̀kọ̀dọ́kùnrin tó bá sùn mọ̀ kò sí náwó sẹ́lòmíì láàrin ẹjẹ́ àwọn àǹtí yẹn ó dé gbogbo wa ní tọ́ka sí pé sẹ́ni báyìí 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 ọláfíìsì ni tí wọ́n fi wá tó wà ń parọ́ ń bí nsìn wípé ìwọ kọ́. Ọlọ́run ó ṣèdájọ́ fún ọ. Ntọ́mọ mi ó, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà mí o. Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá ń bá fíìsì kó ntọ́ bá fi ṣe ọmọ mi kó gbà mí o, kó jọ́ ọmọ tèmi náà sọ̀rọ̀ o, torí ọmọ mi ń sọ̀rọ̀ nǹkan kò dẹ̀ sọ ọmọ mi. Ibùgán àwọn ọmọ tí wọ́n ti jọ ń lọ sí skul, wọ́n ń wálé torí ẹ̀sáàmù yẹn gan làwọn yẹn tó fi wá pè pé kọ́ wá sí ẹ̀sáàmù. Èmi ti gbà pé mo ti lùsì owó tí má lùsì owó ọmọ tẹ̀mí náà ló tún kí lùsì ọmọ mi lọ.
Bàbá, bàbá, ẹ máa gbọ́, ọ̀nà méjì ní tó wà nílẹ̀, ọ̀nà méjì ni, ìgbésẹ̀ méjì là á gbé láti ọ̀la lọ. Ìgbésẹ̀ méjì Ńlá gbé látọ̀lá lọ káti ẹ̀ kọ́kọ́, bóyá kọ́kọ́ lọ, bóyá dé ọ̀nà àbí UCH ni o, medical ọ̀tọ̀, bóyá oògùn tí wọ́n ti jọ lò yẹn ló fà á tó fi rí báyìí, ṣó ní solution, ká máa lo medical yẹn lẹ́gbẹ̀ẹ́ kan. The spiritual aspect of it, àwọn tí ẹsẹ̀ lé náà, ká tó fìyàn náà tọ̀. Tó bá débi ẹsẹ̀ lé, tó bá jẹ́ pé bọ̀bọ́ yìí lọ́wọ́ ń bẹ̀ lóòótọ́, yọ hàn. Tó bá débi ẹsẹ̀ lé, tó bá lọ́wọ́ ń bẹ̀, yọ hàn. Ká wá pa méjì papọ̀ àti spirit. Nígbà tá a bá dé hospital, tó bá fi oògùn, tó bá sọ fún wa pé ah, eléyìí o, kìí ṣe tí hospital lè wo ẹ, á mọ̀. Tó bá yẹ pé ní tó hospital lè dá sí náà ni, á mọ̀. Nígbà ká lọ sí UCH tàbá dé Ọ̀yọ́, ṣùgbọ́n a lè lọ UCH, ṣùgbọ́n ó ti dáràn báwọn, ti dáràn báwọn, ti dáràn báwọn. Nǹkan kan gbọ́dọ̀ sọmọ yìí o, nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Hey, gbogbo ẹ̀yin ọkùnrin ẹ̀ tó bá ti ṣe tán àti má rì, má wulẹ̀ ṣeré gélé. Ẹ̀yin obìnrin náà tẹ́ ẹjọ́ mọ, ẹ̀yin ọmọdé èsì yìí náà, tó o bá ti ṣe tán àti lọlé ọkọ, ṣọ́ra rẹ, ṣọ́ra rẹ. Ayé tá a wà ní ìsìn, lóòótọ́ àwọn èèyàn ń lora wọn pé wọ́n lu ọmọ yìí, àlè sọ pé wọ́n lò, àti sọ pé wọ́n lò, ṣùgbọ́n ẹja tẹsẹ̀ bọ́. Gba olóòsà lọ àfíìsì.
Mi ò lè ever lọ bí yẹn kan.
Ah, ó lè sọ pé ò lè sá lọ.
Mi ò lè lọ wọn náà, tó bá jẹ́ pé wọ́n fẹ́ kí n máa jókòó tì, kájọ máa jókòó báyìí.
Ó lè jókòó tì ní táyọ̀ fi yá.
Kò sí wàhálà.
Ó jókòó tó bá wà lọ hospital.
Mi ò lè mọ̀ wálé.
Nígbà
Tí mi lè mọ̀ wá, mi ò lè mọ̀ wá ní gbogbo ibi tó bá ń gbé lọ.
Níbo ló wà? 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 Ọkàn wá lọ́nà láti gbọ́dọ̀ ti dọ́dọ̀ wa, wọ́n gbọ́dọ̀ ti ọ̀rọ̀ gbogbo ìgbà ọdún tá a fi ṣe ọdún.
Wàlẹ́.
Nígbà tí sẹ́mi bí dábàá káwá láti gbé báyìí, kọ́mọ mi lálàáfíà ní gbogbo ní ọmọ Nàìjíríà gbà mí o, ìmọ̀ tó ṣe fọ́mọ mi ní o.
Kò dá báyìí o, èmi ò wá.
Àní fọ́mọ mi ó lálàáfíà, ẹ bá àtẹ̀yìn lẹ́tí ẹ̀ mọ̀. Èmi ọmọ pé tiẹ̀ ń sọdún, èèmọ̀ ọdún, èèmọ̀ pé ń sọdún, torí mo ń kóró káàkiri ni. Gbogbo bí tí mo dẹ̀ lọ, ọmọ tí ẹni kí n lọ bá nì pé olólè mọ nǹkan tó ṣe ọmọ mi ní tó fi ṣe wọn lọ, olóhùn lè mọ̀, olólè fún lẹ́rọ̀ rẹ̀. Níjó láti níjó lẹ ti wá bá ẹ̀yin tẹ́ni lọ́mọ tọ́jú ọmọ mi, níjó lẹ ti rí ẹ wo. Alẹ́ ni tó bọ̀ mí níbọ̀ kòkò tó ní ká mọ́ pé a ṣètò ẹ̀yìn àdúgbò ló dé kí n ní sùúrù.
Níjọ́ tẹ́ Ní Aláàjì.
Mo mọ tó yẹ kí n ṣe. Ìgbà tí mi ti fọlọ́pàá mú
Níjọ́ tẹ́ ẹ wá, sẹ́mi ò wá ńjọ́ náà. Ẹ sẹ́mi wà wá, wọ́n ní mi ò yọjú rárá.
Ó wá sọ sísọ àkọ́kọ́.
Ah.
Ẹ̀kejì ó wá, ṣùgbọ́n lẹ́nu ìjọ mẹ́ta tẹ́mi ò
Ṣé wíwá nu? Ṣé wíwá ni tó ń wá o? Ṣé wíwá ni wọ́n ń pè yín o?
Ó pọ̀ lájọ́ tá kó, ó pọ̀ lájọ́ tí wọ́n fẹ́ kó níbi hospital yẹn, mo wá.
Nígbà tá a wà ní Ẹ̀mí lágbà, nígbà tá a wà lẹ́mìí lágbà.
Àti sẹ́mi ò wá ni. Sọ́jọ́ kejì náà kọ́, sọ́jọ́ kejì náà lẹ kó lọ hospital, ọjọ́ kejì náà wọ́n sì kó lọ hospital.
Ó kù ₦10,000 ni mo pè ọ́.
Tí mo ti san 40,000, mo san 40, àjọpínwó san ni.
₦10,000.
Ọmọ yín bọ́ ọmọ mi sùn tó fi lóyún, tó fi lọ sẹ́yún fún.
Ilé ẹgbẹ́ ọmọ yẹn kú ń bẹ̀.
Èmi bàbá ọmọ, mo tó lọ tọ́jú ọmọ mi. Àlọ́ ní kí n lọ tọ́jú ọmọ mi.
Tí mo ti délé.
Ó ní kí n lọ máa tọ́jú ọmọ mi ni.
Ilé bàbá àti ilé ọ̀dọ́ ẹ̀jẹ̀ fèsì ara yín.
Ṣé
Wọ́n sì wọlé wá.
Sẹ́ẹ̀ sọ fún mi pé kí n lọ tọ́jú ọmọ mi ni, tọ́mọ mi ni, èmi mo lè lọ tọ́jú ọmọ mi.
Bí mo ṣe ń bọ̀ látàbújá.
Ǹgbà mo sábà pé ẹ̀yin náà Lówó tẹ fílẹ̀.
Ó dáa, ẹ ṣé o. Ó ti tó o, ó ti tó.
Èmi wá wọ ọmọ o, èmi wá o, èmi má débẹ̀.
Ó dáa, ó dáa, ẹ ṣeun, ó ti tó bá wọn, ó ti tó bá wọn. Ìgbà tí kọ́mọ̀ tó dà báyìí, ìgbà tó lọ tán sọ pé ó ṣẹ́yún yẹn, ṣé hospital lọ ti lọ ṣẹ́ ẹ̀ nàbó lóògùn?
Mi mọ àmọ́ nǹkan kan.
Torí kò lè sọ báyìí.
Àmọ́ aláàtì ẹ̀ mọ̀.
Ẹ sọ̀rọ̀ ẹ.
Ó ní ìgbà tí ó di pé ara rẹ̀ yá tán tí èmi bi léèrè ló fi fọ́tò ọ̀rẹ́ rẹ̀ tó bá sẹ́yìn yẹn.
Ọ̀rẹ́ rẹ̀ tí ẹ mọ̀ ọ̀rẹ́ yẹn.
Ọ̀rẹ́ rẹ̀ yẹn, wọ́n ti skul tó kọ́kọ́ ń lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, iná ti jọ mọ́ra. Skul tó lọ lọ́dọ̀ àbúrò dádì ẹ̀ tó gbé, iná ti jọ mọ́ra.
Má lọ fà.
Mọ̀lété ló ti lọ, ló lọ Mọ̀lété bòde, ibẹ̀ ló lọ tó ti lọ sẹ́yìn kí nǹkan wá.
Ọ̀rẹ́ rẹ̀ ló sẹ́yìn yẹn fún un.
Ọ̀rẹ́ rẹ̀ kọjá rẹ̀, ó ní alẹ́ ọmọkùnrin yìí ni.
Níjọ́ yẹn ọ sọ pé kí àdó làwọn ti lọ ṣe.
Ni àwọn ti lọ ṣe.
Àwọn ẹlẹ́jọ́ lọ nítorí lọ́tọ̀ yẹn béèrè ọ̀rọ̀. Àwọn èèyàn jẹ́ béèrè ọ̀rọ̀ Láwọn ọ̀jọ́ lọ, ó lóun àtọ̀rẹ́ ẹ̀wọ̀n, ọlọ́rẹ́ ẹ̀wọ̀n ló mú òun lọ, ọlọ́rẹ́ ẹ̀wọ̀n ló mú un lọ torí even
Kí wọ́n jọ lọ ni. Ta ló wá fún lówó tó fi lọ sí?
Owó mi ò tẹ̀ mọ̀ kì í sáàsì mẹ́ta náà.
Nù àgbà tó ohun tó ẹ máa bàbá ẹ máa gbọ́, ọmọ tó lè máa sọ wípé kò parọ́ wípé Ẹ máa gbọ́, lójú yín ló ti sọ̀yún àbí wípé òun àtọ̀rẹ́ òun làwọn jọ lọ.
Iná ni.
Ẹ bí débi pé ta ló fún lówó tó fi lọ ṣẹ́ ni sẹ́yìn òbí.
No, ó ló fún un lówó sọ̀rọ̀. Ó ló
Gbàtẹ́ sọ ẹ wá sọ pé ẹ mọ̀.
Irọ́ àní wípé.
Nígbà mo bí yín ní ìsìn iṣẹ́ ẹ máa wọ̀rẹ́, ẹ máa wọ̀rẹ́, ẹ máa wọ̀rẹ́.
Aláwọn ní ń dọ̀rọ̀ àwọn gẹ́gẹ́ Ọmọ yìí gẹ́gẹ́, ọmọ yìí gẹ́gẹ́ ń tó tọrọ.
Ó wá sọ.
Àwọn gẹ́gẹ́ lẹ ẹ̀yin lẹ ẹ̀yin lẹ.
Mo sọ nísìn o.
Ó lè sọ ọmọ ta lè bí pé nísìn kò lè sọ.
Ó sì lè sọ, ó sì sọ tẹ́lẹ̀, ó sọ pé.
Ẹ gbọ́ mi, gbogbo táfíìsì bá sọ nísìn tó bá gbọ́ ó ń gbọ́, ṣùgbọ́n láti lè react láti sọ pé àfíìsì tó sọ yìí bẹ́ẹ̀ kọ́, kò lè sọ. Gbogbo tá a wá kàn bí bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni náà ni. Ah.
Aláwọn àti yẹn tó jẹ́
Nígbà tí ọ̀rọ̀ oyún kọ́kọ́ ṣẹlẹ̀ tán ní ó ṣẹ́yún ó ṣẹ́yún tó àyẹ̀ kọ́kọ́ pátá àyẹ̀ kọ́kọ́ wálẹ̀ ẹ́ ó ní o gbogbo ọ̀rọ̀ náà bí o. Ṣé mo wá ń sọ pé mo nígbà tí mo wá tí ta mo bí lè lójú ẹ̀ nǹkan tí nǹkan kò tí nígbà tá ẹ̀ wálẹ̀ pé ǹjẹ́ mo mọ̀ pé o lóyún àbí o fẹ́ lọ ṣẹ́yún, ẹ tó ṣẹ́yún fún ọ, ṣé mo dà mọ̀?
Ok, gbà tó bí pé ṣó mọ̀ pé ǹjẹ́ wọ́n mọ̀ pé òun lóyún, kí ló sọ fún ẹ?
Ó sọ fún mi pé àárín ibi tóun ti sọ pé òun ò rí menstruation òun mọ́, òun lóyún ni.
Ok, báwo làwọn ṣe mọ̀ pé ohun tó ń sọ yìí òdodo ni? Ọ̀yá.
Dáàdi, gbogbo nǹkan tó sọ irọ́ ló ń pa. Ọmọ ti sọ pé òun ló.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Ah, gbogbo sẹ́yìn gbogbo tẹ̀ ń sọ pátá yìí, gbogbo tẹ̀ ń sọ pátá yìí, ẹ́ gbogbo tẹ̀ ń sọ pátá yìí, ọmọ tó dálẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni mo mọ̀.
Tó bá yẹ pé ẹ kọ, ẹ máa gbọ́, ọ̀nà méjì ni o. Tẹ́ ẹ bá kọ kọ̀ gbẹ́kọ̀ọ́ nù tàbí kẹ́ ẹ má ráyè kọ́ rárá. Tó bá yẹ pé ẹ kọ, tó bá gbẹ́kọ̀ọ́, kò ní lọ tẹ́ẹ̀dì ilẹ̀ at her age fún ẹnìkan.
Ìgbẹ́mu sọ.
Ó ń lọ skul, kì í ṣe WAEC o, kò ṣe sábà kankan, ó lọ tẹ́ẹ̀dì ilẹ̀. Gbogbo ètò ẹ̀ ń sọ ìpátá pátápátá, fine, ó ti ṣe mistake yẹn, gbogbo ẹ̀ pátá òun ló fà á o.
Bẹ́ẹ̀ni.
Òun ló fà á o. Kò sáà ní wọ ọ̀dẹ́ yín wá kó wá kì mọ́ ẹ̀lẹ́ ọ̀dẹ́ yín no. Nígbà tẹ́ ẹ ti bọ́ òun sọ̀rọ̀, tẹ́ ẹ ń kọ́, kò gbẹ́kọ̀ọ́ nu. Ọmọ tí wàá sì gbẹ́kọ̀ọ́ ńgbà míì kọ́ lóun ṣàánú ni, ṣùgbọ́n iná lọkùnrin náà ó fi máa wo àwọn ọmọ tí ò bá tọmọ tó bá lẹ́kọ̀ọ́, tọkùnrin kan bá pàdé ẹ̀, yóò mọ̀ pé lè wà responsible, kò ní fẹ́ ṣe yánmọ̀yánmọ́ lọ́dọ̀ rẹ̀. Ọkùnrin náà the same thing, òun náà ó fẹ́ bọ̀m̀bọ̀ kókó ni, ó fẹ́ yàn jẹ ni. Ṣó o ṣetán àti marry ni? Ṣó o ṣetán àti marry? Ó yá, ṣó o ṣetán àti marry? Ó ṣetán àti marry, ó sì ń kì mọ́lẹ̀.
But girlfriend àti boy.
Boyfriend òṣìwò ní wọ́n sit down. Boyfriend wo ni ẹ máa ṣe? Òun bá ọmọ ọdún mélòó ló bá ṣe? Ọmọ ọdún mélòó ni wọ́?
23.
23. Ọmọ ọdún mélòó ni? Kò tí ṣe, kò tí pa, kò tí ṣe SSC tó sọ pé n ti boyfriend girlfriend. Boyfriend girlfriend ni ọkùnrin àti ọkùnrin tó ṣe boyfriend girlfriend, kí ni èrè? Irọ́ ni boyfriend girlfriend, irọ́ ni, irọ́ ni gbá, irọ́ nìyẹn. Ah ah, nínú jẹ́ gbogbo wa la mọ ká fẹ́ràn sẹ́nu káwá tì.
Ọmọ mi ni ò gbọ́.
Tí wọ́n bá ti ṣe tán àti marry, tí wọ́n bá ti ṣe tán, gbogbo ọkùnrin tó bá ṣe tán àti marry ni yóò mú obìnrin kan tó yẹ jájọ jájọ kan tó máa ṣọ̀rẹ́ láti ibi ọ̀rẹ́, yóò ti pé a lè sun síwájú.
Mo kìlọ̀ fún.
Ó ṣe tán àti tí nǹkan tó bá ṣẹlẹ̀ lórí ẹ̀, ẹ jọ fẹ́ra yín nù.
Ó fi nǹkan pọ̀ ọmọ mi ni.
Bàbá kò fi nǹkan pè é.
Ó fi nǹkan pọ̀ ọmọ mi ni.
Ẹ ó lè fi nǹkan pè é lẹ́tà, ìyìn sọ pé ìyìn jiyàn rẹ̀.
Ó fi nǹkan
Ẹ máa gbọ́ mi, bàbá, kò gba tí bàbá tó fi nǹkan pè ọmọ nípìnlẹ̀ tí ó fi nǹkan pè é ni. Ah.
Ibùgẹ́ ilé wa kọjú síra wa, kò tiẹ̀ yẹ kán.
Bàbá, àwọn tọ́jọ́ ń gbé ọ̀dẹ̀ kan náà, tọ́jọ́ ń gbé ọ̀dẹ̀ kan náà, ẹni tó rẹ̀ ti lé tí ó sì máa kí ọmọ landlord mọ́lẹ̀. Ah.
Ẹ̀mẹ́ta lèmi gẹ́.
Ọmọ landlord tí ó sì máa kí ẹjọ́, ọmọ landlord tí ó máa kí ọmọ tenant náà mọ́lẹ̀. Ah, wọ́n jọ ń gbé ọ̀dẹ̀ kan náà, ìyẹn ò kọ̀ tó káàkó kó yára wọn lọ́pọlọ ni.
Ìyá rẹ̀ ló sọ fún mi, mo dẹ̀ pé ohun tọ́jú ọmọ mi pé méje ló ń bẹ̀ yẹn mọ́.
Bàbá Mọ́gàjì, bàbá yẹn sọ pé ẹ̀mẹ́ta làwọn lé ọmọ Èkó ní ọ̀dọ̀ àwọn. Ǹjẹ́ ìfẹ́ ẹjọ́ ẹ̀sùn àwọn òbí ẹ̀?
Mo ní màá ọlọ́pàá mú lẹ́yìn ẹ̀.
Bàbá ẹ̀ ní sẹ́ sọ.
Ó ti sá, ẹ̀ńgbò ti sá.
Ńgbọ̀ wá Ọ̀sálẹ̀ kìíní.
Ó ti sá. Ó ti sá.
Ẹ jọ̀ọ́.
Ọ̀sálẹ̀ kẹta.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣe boyfriend girlfriend, kò sẹ́ni tí àwa náà ṣe kó tó di pa àmárì ìyàwó táwa náà ṣe, kò sẹ́ni tí ì ṣe. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ń wà lórí pé ẹ̀ ń ṣe boyfriend girlfriend, just yára rẹ̀ ń brain. Fine, láti ọ̀la lọ. Àmọ́ n ta ṣe, Mr. Afeez, n ta ṣe rèé o. Bàbá, n ta ṣe rèé o, á jẹ́ kí ọwọ́ òfin náà wà ń bẹ̀ o, á tọwọ́ òfin bọ̀ o, á dé station o. Ṣùgbọ́n tíyàn tá a dé, kìí ṣe pé ká ní kí wọ́n tì yín mọ́lé. Ẹ ń gbọ́ mi? Ṣùgbọ́n tó bá ti lè ẹ bá ti gba statement yín lẹ̀, wọ́n fún ẹnìkan tí ó gba béèlì, bí bàbá yín ní ó dúró fún yín tí ó gba béèlì yín, torí tẹ́ ẹ bá padà sá lọ, wọ́n lè ra bàbá yín mú pé yes, ọ̀ràn tẹ́ ẹ dá. Kò ní jẹ́ pé ẹnì ńgbà àwa gidigbo ká fi tòfin bọ̀ ọ́. Tá bá ti fi tòfin yẹn sí yẹn, á wàá ṣẹ̀ṣẹ̀ wá tẹsẹ̀ hospital bọ̀, á lọ sí, á lọ fine. Tó bá ti lọ sí hospital, tó bá dé hospital, wọ́n bá a wò ó fínífíní. Tó bá yẹ pé oògùn tán lò ló fà á, tó bá ní correction, wọ́n mọ̀. Á sì tún wá ti ẹsẹ̀ ilé náà bọ̀. Tó bá lọ́wọ́ ń bẹ̀, ntọ́ tójú ẹ bá kàn, kó máa fara mọ́ ọ́n. Ṣé ẹ fara mọ́ bẹ́ẹ̀?
Ó fara mọ́ bẹ́ẹ̀.
Ṣé o fara mọ́ bẹ́ẹ̀?
Faramọ́ bẹ́ẹ̀.
Wá tán. Ọlá ẹ̀ ń dé, ẹ̀ ń dé.
Ní time wo lọ́la ni?
Ah, time kẹ̀? No, ẹ lè máa lọ lé. Ah, ẹ lè máa lọ bílẹ̀, ẹ lè máa lọ, kò sí wàhálà kankan. Ah, kò sí pé ẹnìkan dẹ́nìkan dúró. Ẹ máa lọ lé. Tó bá gbọ́ bá di àárọ̀ ọ̀la, kẹ́ máa padà bọ̀. A lè mọ ah láti ó dàgbẹ́ débi láago 7 àárọ̀, ẹ bá wa ń bí. Ṣùgbọ́n gbogbo ẹ̀ ọ̀la, ẹ lọ ṣètò yẹn bí a bá ṣe pàdé lọ́la, ká lè tẹ̀síwájú.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Mà ní ẹ mà ṣe ń tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.